A kí yín gbogbo ibi tí ẹ̀ ti ń gbọ́ wa lọ́sàn-án tòní. A kí yín, ẹ kú dédé àsìkò yìí o. A kú pọ̀pọ̀ ṣinṣin òpin ọ̀sẹ̀. Akọ́tún ètò Ojú Abẹ eléyìí tó jẹ́ àkọjá ewé ẹ̀ lọ́dún tuntun 2025, òun náà ló dòrò tó gbòde lásìkò yìí. Akíra wa kú àṣekù ọdún o. Ìjẹjọ tá à ń ṣètò òun là ń sọ fẹ́lẹ́dùà wípé kó fún wa láǹfààní àti tó fojú gan ní ọdún 2025, torí tó tá a ṣe láyé àjẹjọ òun ló jẹ́ èyí tó gbẹ̀yìn ní ọdún 2024 tó ti dògbólógbò báyìí. Adúpẹ́ pípa wà tá a dá lábàá lọ́dún tó kọjá náà la tó fojú ṣe mẹ́rin ẹ̀ ètò ọ̀hún lónìí. Akírawa òkú àsìkò ọdún, àsìkò kó lè da eléyìí tí à ń bá ka. Elédùà yóò jẹ́ kí àwọn tá a fẹ́ tí ò ní pa wá lára yóò jẹ́ kí àríṣe lọ́dún yìí, a sì díjọ fèrè jẹ̀kọ́. Akínyín, ẹ kúrọ̀lẹ́, àkú àtàárọ̀. Ètò Ojú Abẹ ẹ bóyá gbà àkọ́kọ́ rèé tí ẹ̀yin kan ń darapọ̀ mọ́ wa ẹ lórí ètò yìí. Ohun tá a máa ń pè ń kẹ́lò náà ni àwọn tó jẹ́ pé àgbàkọ̀bìròyìn tó ṣẹ́ láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ títí di òpin ọ̀sẹ̀ tí í ṣe ọjọ́ Sátidé, òun náà la máa ń gbé yẹ̀wò tí lámìtọ́ láwùjọ eléyìí tí wọ́n mọ̀ nípa ètò òṣèlú àbí ìgbáyégbádùn ọmọnìyàn, wọ́n wà lérí ètò tí wọ́n ó bá wa tún pẹ̀kẹ́lu ọ̀rọ̀ ọ̀hún. Ó ṣeé ṣe kẹ́yìn ó kọsẹ̀ báwọn ìròyìn ọ̀hún ní àsìkò tí ó fi ṣẹ́lulẹ̀ lọ́sẹ̀ tá a lò tán. Ó sì lè jẹ́ pórí ètò iná lẹ́ẹ̀tì láǹfààní láti kọ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀ nírú àsìkò ọ̀hún. Ẹ sì lè ti gbọ́ tẹ́lẹ̀, ẹ yóò tún jẹ́ ká tó sọ̀rọ̀ àwájí láti mọ àwọn tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí à ń lò parí lọ́jọ́ Sátidé yìí. Abíọ́dún Babádíyà ló kọ tèmi. Àlejò wa lónìí, òdú ni wọ́n wọ̀nyí sáìmọ̀ fúlóko wọ́n àìsí ìṣe kúnnujú nídìí ètò òṣèlú, bẹ́ẹ̀ àwọn mọ̀ dáadáa nípa ìgbáyégbádùn ọmọnìyàn. Ọ̀túnba Síyàbọ́lá Adéníyè àwọn ni àlejò wa. Ẹ bá kí àwọn aráalé wa.
Gbogbo ilé, ẹkú ọjọ́ méjì jọ mẹ́ta o, àsìkò ọdún tuntun. Ọlọ́run ọba tó ní ṣáà yìí aṣàánú gbogbo wa.
Àmín.
Ẹ ṣé, ẹ kalẹ̀.
Tọ́. Ẹ ṣeun. Ẹ jẹ́ àtètè mọ ṣíkìní ọ̀hún aláwọ̀ awẹ́ torí adébíyẹ̀yìn mọ́ṣí àgbà ọ̀lẹ́ làwọn àgbà pẹ̀lú wọn. Ìta sì fẹ́ wò lónìí, ó ṣeé ṣe kó fẹ̀jú díẹ̀ torí á wò nú àwọn tó ṣẹlẹ̀ ní tó jẹ́ ohun tó lalẹ̀ láwọn ọdún tó kọjá, èyàn ọdún 2024 tó ti di ògbólógbòó èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀túnba Ṣẹ́bọ́lá Adéníyì àti débi iṣẹ́ náà. Púpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ṣàpèjúwe ọdún 2024 tá a lò tán gẹ́gẹ́ bí ọ̀kan lára ọdún eléyìí tó jẹ́ wípé wọ́n ní bí àwọn bá ń kà lé ní èjì ẹ̀ta, wọ́n láwọn máa fẹ́ ríru ọdún 2024 rí, torí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ lọ́dún 2024 ó jẹ́ ẹni tí ó ṣàjèjì sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tá a bá ní àká ọdún 2024 yìí, ó fẹ́ mọ́sẹ̀lẹ̀ nílẹ̀ Nàìjíríà kò jẹ́ pé bí ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin, bí ò bá tó ẹ̀ márùn-ún, ó ní ìjọba àpapọ̀ wọ́n fowó kún ọ̀rọ̀ owó epo láàrin oṣù 2, wọ́n fowó kún owó epo ní ẹ̀mẹ́ta, ká tó wá sọ àwọn míì. Bákan náà, lọ́dún tá a wà yìí, òun náà ni a ọ̀rọ̀ nípa ebi pa àwọn èèyàn, gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ wípé ebi gbalégboko tí wọn ò sì mọ ọdún àǹdọ̀ ńlá sí lórí ọ̀rọ̀ yìí àtàwọn nǹkan báńbáwọn. Sẹ́yìn gbà pé ọdún 2024 ó jẹ́ ọdún tó dùn ká má fi ọ̀rọ̀ ẹnu òbí sọ̀rọ̀ sórílẹ̀-èdè wa? Ọdún 2024, bó o lẹ ti rí sí? Èyí ò béèrè àkọ́kọ́, mo fẹ́ kẹ́ ẹ kó pọ̀ ni. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn àgbà máa sọ pé àlè máa ṣe nǹkan kan bákan náà káwa máa retí èsì tó yàtọ̀. Kí la á ṣe lọ́dún 2025 tí ò ní jẹ́ wípé n ta fojú winá lọ́dún 2024 òun náà látún máa bá lọ lọ́dún 2025? Ọ̀rọ̀ rẹ̀.
Ẹ ṣe àtọkùn. Ọlọ́run á ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ọdún 2024, ó dàbí pé bóyá àti ẹ̀ wáyé rí, bí ipò orílẹ̀-èdè kọ́ láti wà láti bí ọdún bíi 10, 15 sẹ́yìn, tó fi wá di pé à ń fowó ló a máa ń fowó lé epo náà tẹ́lẹ̀. Ó sì wá di pé à ń fowó lówó epo lẹ́ẹ̀mejì mẹ́ta láàrin oṣù kan. Ó lágbára pọ̀. Ẹ dẹ́rìí mọ̀ pé tí owó epo bá ti wọ́n, ó máa fẹ́ gbogbo nǹkan tó ń dé orílẹ̀-èdè ni. Ẹni tí ó wọkọ̀, tí ó ròúnjẹ, ẹni tí ó lọ bí iṣẹ́, ó epo iná ní gbogbo ẹ̀. Tẹ́gbà tí wọ́n kò sígbà tẹ́bi ò ní dé, kò sígbà tẹ́bi ò ní dé, nítorí pé ohun tó yẹ ká ṣe pátápátá borders lórí epo tó tí o bá ti sí, tó bá ti lè wọ́n wà lánìí. Ṣùgbọ́n lọ ní ọdún 2025 yìí, kọ́lọ́run ó ṣàánú wa.
Nǹkan tí ààrẹ ṣe tẹ́lẹ̀ tí gbogbo ayé ń pariwo kò dáa, kò dáa, kò dáa, kò dáa tó nìkan, bá wá yẹrí ẹ̀ wò, kán gbé gbèsè tí ó fi jẹ́ wípé àwọn nǹkan tó ń fà á tébi fi ń pa ọmọ ilẹ̀ Nàìjíríà, kán bá wa yẹ̀ wò, kán mú kúrò ń bẹ̀, pàápàá ọ̀rọ̀ owó epo yìí, torí mo sọ lẹ́ẹ̀kan, mo ní tépo bá ti wọ́n, gbogbo sector ló máa affect. Kánjọ kan bá wa wọ́n náà bí epo yẹn ó ti wálẹ̀. Tó bá ti wálẹ̀, ẹ rí i pé nǹkan náà wálẹ̀ ẹ̀ máa bẹ àwọn yẹn wa o, àwọn ìyá lọ́jà wa, bàbá lọ́jà, torí nǹkan Nàìjíríà yìí lo èkó tó wálẹ̀ mọ́. Tẹ́kọ̀ bá ti ń wálẹ̀, kọ́mọ jẹ́ kí nǹkan tí wọ́n náà máa wálẹ̀ lébi òfin ní paráàlú.
Tó bó ṣe fi sọ́tún náà ló fi sòsì.
Bẹ́ẹ̀ni.
Lórí ìtẹ́ sọ yẹn, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì mi, mo fẹ́ tó sáré tó wò díẹ̀ lórí ibi tẹ́ ẹ gbà lọ wípé àwọn ibi tí ìjọba àtàwọn tó wà nígbànú ìdarí rẹ̀ mọ̀ pé ó kù díẹ̀ káàtó tí èfìfì ń paráàlú, wípé kí wọ́n ṣe àtúnyẹ̀wò rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, kò sẹ́ni tí ó mọ̀ wípé ọ̀rọ̀ nípa owó epo tó gbẹnu òkè pẹ̀lú bá a ti yọ owó orí ìrànwọ́ orí epo, òun náà ní láríjà tó jẹ́ wípé ó ṣe gbòógì lára tó mú kí nǹkan wọn láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ibi mo wá ń lọ rèé, Ààrẹ Bọ́lá Tinubu, nígbà tí ọdún 2024 fẹ́ parí, ó jókòó pẹ̀lú àwọn àwòsàsà oníròyìn, wọ́n ṣe ìpàdé oníròyìn lóníbòǹkẹ́lẹ́ kan eléyìí tó jẹ́ pé nígbà wọn parí, gbogbo ẹ̀ náà la gbọ́. Ààrẹ wa ń tẹnu mọ́ wípé odò ẹ̀sán kò bójú wẹ̀yìn ní ọ̀rọ̀ subsidy ló jẹ́ pé àwọn ò sì kábàámọ̀ wípé àwọn yọ subsidy, ìyẹn owó ìrànwọ́ orí epo ní orílẹ̀-èdè Nàìjíríà. N tá a sì ń bọ̀ náà ni pé bí ẹ ò bá sí wípé àdínkù bá bá ọ̀rọ̀ epo bẹntiróòlù, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ nípa nǹkan tó wọ̀nyí kí ó má wálẹ̀, ó má wálẹ̀. A sì ní àlè máa ṣe nǹkan kan bákan náà ká mọ̀ rè sí èsì tó yàtọ̀. Ọ̀nà wo làá gbé ìgbà? Ààrẹ ní kò sí ọ̀nà míì ju pé àwọn ti yọ owó ìrànwọ́ orí epo, kò sí sáà bójú ẹ̀yìn lórí rẹ̀.
Àtọkùn.
Ẹ sáà wò.
Bí ààrẹ bá dúró lórí pé àwọn ti yọ subsidy, kò sí no going back, àwa náà gbà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn refineries wa mẹ́rẹ̀ẹ̀rin abẹ́òlá ní kó máa ṣiṣẹ́ maximally. Tó máa ti ń ṣiṣẹ́ bó ti yẹ kó ti ṣiṣẹ́ epo. Mo sọ níjọ́ kan tí mo wá sórí ètò yìí, mo ń sọ wípé àwọn owó kọ̀ọ̀kan wà kéékèèké tó máa ń ba epo wọlé tó máa gbé lókèrè, kíní kan landing cost, kíní kan tax, igbá àwo ọ̀nà rò mọ́ owó epo. Nígbà àwọn yẹn kò tán, owó epo tó kó mi àbáyá tó ₦300. Tán bá ti lè ń ṣe epo lábẹ́lé tí ò jí pa ń lọ gbé epo lókèèrè mọ́, tán bá yọ subsidy, dandan ní káwá ta lóde gbádùn ẹ̀. Tán bá ti subsidy wa tún tó ẹ̀ka tó ṣe ṣe ìpàdé kó tún bá kó tó kó sápò. Tán bá ti ń bá wa ṣe tí subsidy tó ti yọ, tán sì ń lò síbi tó yẹ ká lò sí, ó tọ́.
Yóò lójútùú.
Nǹkan ó lójútu fa, ó tán. Ṣùgbọ́n kí a yọ subsidy, kó jẹ́ pé àwọn kò tún mọ́ gba subsidy lórúkọ nǹkan míì ní wàhálà.
Tó ó dà, èyí ó jẹ́ ti ògbólógbò ọdún 2024. Àwa ní sọ̀rọ̀ nípa tó ti lọ mọ́ lọ́dún 2024, kélédùà kó ṣàánú wa lọ́dún 2025. Láàrin ọ̀sẹ̀ yìí, àlọ́jọ́rú gangan, lọ́jọ́ kìíní nínú oṣù kìíní ọdún 2025, ọjọ́ náà Ààrẹ Bọ́lá Tinubu bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Nígbà tí àwọn ròyìn tí a bọ̀ gbòòrò, púpọ̀ àwọn èèyàn wọ́n ń sọ wípé ọ̀rọ̀ tá ààrẹ Bọ́lá Tinubu sọ́njọ́ náà, wọ́n ní ó dàbí ipá ààrẹ ti fẹ́ mọ sọ̀n táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ yiri àwọn nǹkan tí Ààrẹ Bọ́lá Tinubu tí wọ́n sọ ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2025 wò sí ààrẹ ti ń sọ èrò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé ààrẹ lára ń tọ́sọ náà ni wípé ó dájú táwọn sì mọ̀ pé àwọn òṣìṣẹ́ tọ̀ bí àdínkù ó ti bá àwọn nǹkan tó wọ́n gógó lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ní ọ̀rọ̀ nípa owó orí, ẹni tí ò ṣe kò ní jẹ, ẹ̀ ń bá jẹ nípa ọ̀rọ̀ owó orí, ẹ̀ ń bá ṣe náà ni ó jẹ pẹ̀lú gbogbo àwọn nǹkan mi eléyìí tí wọ́n ní. N táwọn mọ̀ ni pé lọ́dún 2025 nǹkan ó yí padà sí dáadáa. Ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ ká yiri ẹ̀ wò láàrin ìṣẹ́jú 2 sí 3.
Ẹ ṣe, atọ́kùn. Ṣíṣe àmì sísọ àti ṣíṣe nǹkan tí wọ́n tó sọ̀rọ̀ gidigidi ni. Ààrẹ borí afẹ́fẹ́ tó tọ́ àwùsọ̀gbá àwùsàwò kòkó bàbá sásùn. Ṣé wọ́n ti yan implementation ní wàhálà o? À á sọ̀rọ̀ báyìí láti ṣe. Àwọn tí ó ṣe nǹkan wọ̀nyẹn, ǹjẹ́ a ti constitute wọn sáà ti gbé wọn kalẹ̀ pé n ta fẹ́ kẹ́ ṣe rèé? Àwọn tí ó wàá ṣe yẹn, ǹjẹ́ àwọn tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè níbí? Ọ̀tọ̀ ní káàrẹ̀ ó sọ̀rọ̀, ọ̀tọ̀ ní kí wọ́n múṣẹ́, ọ̀tọ̀ ní káàrẹ̀ kan fúnra rẹ̀ kò sọ kó dẹ̀ ṣe tán àti múṣẹ́. Sísọ orí àwọn yàtọ̀ o. Ẹ̀jẹ̀ àdùnmọ́ ilé Nàìjíríà nù àṣegbà àṣàwò àsìkò bàbá sàsùn. Tẹ́ bá kéèsì lẹ́nu ọjọ́ 3 yìí sìn, president TUC ó tún borí afẹ́fẹ́, ó ní seven minimum wage, ó ní kò tó tó mọ́. Ó ní minimum wage, ó ní kò tó tó mọ́ nítorí pé èsì Ní minimum wage yẹn bá mu kò tó bọ́ ọdún yìí mú mọ́.
Bẹ́ẹ̀ni, ó wà nínú àwọn ọ̀rọ̀ tí a tún sáré.
So ẹ jẹ́ ká wò láàrin yẹn, sísọ àti ṣíṣe ó yàtọ̀. Governor Adeleke lórí sísọ, lórí ṣíṣe, kí ààrẹ náà wò ní Adeleke bá sọ báyìí pé báyìí ni. Àmọ́ wọ́n máa ń pè láwọn àwùjọ kan wá ní governor say and do, kí president náà jẹ́ president say and do, sọ kò dẹ̀ ṣe.
Èyí ló lè jẹ́ ọ̀nà àbáyọ.
Ọ̀nà àbáyọ nìyẹn. Ká sọ lórí afẹ́fẹ́ bẹ́ẹ̀, à pèlè fọmọ Nàìjíríà, à ṣe ìrọ̀rùn ilé fọmọ Nàìjíríà. Ẹ sọ kẹ́ ẹ sì ṣe ni. By now ẹ̀ka tí ọjọ́ tí ọdún tuntun náà báyìí, kò sí wá, kò sí, kò sí tírì mọ́ báyà fọ́ kan tó wà tá mọ́, kò sí ọjọ́ ti lọ. Ẹ jẹ́ ká tó constitute, ẹ ká ti kọ́ àwọn committee kan lórí àwọn ọ̀rọ̀ tí president sọ yẹn pé bá ti ṣe rè làǹtàlá rè, àwọn tó ń ṣe lórí ẹ̀ rè é, ẹ ká sọ ká dákẹ́, ká sọ ká dẹ̀ ṣe ni.
Tó ká tó kú lọ́jọ́rú yìí, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n tún bọ́ sí gbangba, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní lọ àsomọ́ ìjọba àpapọ̀ lọ́rùn wípé ọdún tá a wà yìí o, èyí 2025, àwọn ò tún jọ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú ìjọba àpapọ̀ ni wípé àníṣe ọ̀rọ̀ ń pa owó tí àwọn òṣìṣẹ́ ń gbà ń tí ń bẹ́ ń ta lásìkò yìí pẹ̀lú bí ìjọba àpapọ̀ ti ní òun tó ti gbawọ́ sí i. Wọ́n ní òótọ́ wípé kíjọba àpapọ̀ kó tó yiri ẹ̀ wò torí pé àwọn ò tí ì ṣetán láti sinmi lórí ọ̀rọ̀ ọ̀hún. Èèyàn kan wá wò pé ṣé èsì pé àṣejù ẹgbẹ́ òṣìṣẹ́ NLC fẹ́ pọ̀ lẹ́nu lọ́lọ́ ìníjọba àpapọ̀ kéde wípé ó ti fi owó kún owó oṣù àwọn òṣìṣẹ́, bẹ́ẹ̀ sì tún rèé, gbogbo ẹni tó ń rú tẹ́lẹ̀ òròdò lọ́ọ́ mú mi nígbà ọ̀hún. Lọ́jọ́ kìíní oṣù kìíní ọdún 2025 tá a wáyé, ó ní àwọn olùdarí ẹgbẹ́ òṣìṣẹ́ tó jáde wípé àfi kíjọba àpapọ̀ tó padà lọ yiri àwọn táwọn sọ́njọ́ kìíní àná wò. Ẹ̀gbọ́ ta la láṣejù?
Ṣe rí àtijọba o àti, well, mi rò pé tí NLC ti sọ̀rọ̀, TUC mo sì gbọ́ pé sọ̀rọ̀, ṣùgbọ́n àti TUC o àti NLC o àtijọba o, àwọn méjèèjì bákan náà ni. Ẹ jẹ́ kí ìjọba wò pé ṣẹ́rí kìí ṣe minimum wage kan ṣe pàtàkì bí o ṣe living wage tí a lè owó tá a lè gbà tí ó sustain wa. Tẹ́ bá gba owó tán gbà sí tá pé minimum wage yẹn, nǹkan bó bá ti ń gba minimum wage ni wọ́n ti mọ èkó ti mọ wọn lọ́jà. Òun náà jẹ́ pé ọtún ké padà pa ké gbàjarè wípé èsì láti ṣe àdéhùn o, nǹkan ó ti yàtọ̀ lọ́dún yìí o, ẹ̀jẹ̀ tó máa fowó kún o. Kò sígbà tíjọba àmì ẹgbẹ́ òṣìṣẹ́ òní máa pariwo, ṣùgbọ́n ìjọba ní kó mọ ọ̀nà àbáyọ lórí ẹ̀, torí gbogbo ògbà ẹgbẹ́ òṣìṣẹ́ ni ebi àwọn kan ló ń yàn wọ́n kẹ́ mọ́ sadarí àwọn íńtánẹ̀tì sọ yẹn márùn pé àwọn náà ń sọ, àwọn kan náà ni wọ́n sọ pé àtúnràn yìí báyìí.
Wọ́n fi sí àwọn
Wọ́n fi iṣẹ́ rán wọn ni. Sọtọ́ bá dọ́dọ̀ ìjọba, ìjọba pé àkẹ́ ẹja ṣe báyìí. Nígbà tó máa bẹ̀rẹ̀ àkọ́kọ́, orí ₦1 million àbí nǹkan ní labour ti bẹ̀rẹ̀ kẹ́ kátó parí sórí how much now, èlò náà fi ṣe é sí bí i 75,000, 75 point kí ni kan lọ́sùn, point five something lọ́sùn.
75. 72, 72.
Kápẹ́ wọ́n pa àṣẹ bẹ́ẹ̀ yẹn rí i pé látọ̀dọ̀ ₦1 million to 72,000 to 70,000 federal government kò yẹ state kọ̀ọ̀kan máa sọ ìtọ́ bá fẹ́ abẹ́ understand. So bí ẹgbẹ́ òṣìṣẹ́ ó ti máa sọ nìyẹn látàrí ẹ̀yìn bá ti bá láti bàbá pa òmòdù tó dé àwọn asásùmọ́nù bó ti máa sọ nìyẹn. Ìjọba ní kó wá wọ́nà àbáyọ tí ẹgbẹ́ òṣìṣẹ́ ó fi sùn tí wọ́n fi díjú.
Ẹ jẹ́ àwò pápápá ká lọ sí ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́bọ̀ ọjọ́ Thursday ní ọjọ́ kejì ní oṣù kìíní ọdún 2025 tí à ń lò lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Lọ́jọ́ náà ní ààrẹ Bọ́lá Tinubu tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òmìnira ìjọba àbílẹ̀. Ó wà lára àwọn nǹkan tí ìjọba àpapọ̀ jẹ lẹ́nu lọ́dún tó kọjá pé àníṣe ẹ yọ tasaran fasaran, kẹ́ ẹ yọ tasaran fasaran, ohun tó bá jẹ́ tọ́ ìjọba àbílẹ̀ ìjọ lọ sápò ìjọba àbílẹ̀, káwọn tí wọ́n jẹ́ gómìnà kí wọ́n má lọ sẹ́bùrú rẹ̀. Ààrẹ wa sọ̀rọ̀ jọ náà pé òun ò ní ìkùnsínú pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ gómìnà o, pé ọ̀rọ̀ nípa òmìnira ìjọba àbílẹ̀ ilé ẹjọ́ ti dá, ó sì ti dúró bẹ́ẹ̀. Òun làárẹ̀ ní òun tó fẹ́ àjọṣepọ̀ àwọn tí wọ́n jẹ́ gómìnà láti ṣàmúṣẹ ìgbésẹ̀ yìí. Ẹ jẹ́ á wò ọ̀rọ̀ òmìnira ìjọba àbílẹ̀. Àwọn kan wò pé àwọn gómìnà wọn àwọn kọ̀yìn sí ni, àwọn kan sì ń wò pé ó dàbí pé ààrẹ Bọ́lá Tinubu gan ò tí ì ṣetán, torí láti gbà wọn ti sọ́njọ́ kìíní àná, owó ọ̀ngàn ò tí ì mọ jáde lọ tààrà síbi tí wọ́n ní ilé ẹjọ́ tó ga jùlọ tó fọ̀rọ̀ sí. Ọ̀rọ̀ nípa òmìnira ìjọba ìbílẹ̀ ṣe é rí gẹ́gẹ́ bí n tó lè mú yẹ́ẹ̀sì fórílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣe rí ọ̀rọ̀ òmìnira ìjọba ìbílẹ̀, nǹkan tó yẹ ká ti ṣe tipẹ́tipẹ́ ni. Ṣùgbọ́n ààrẹ àti àwọn gómìnà, ó yẹ ká jọ jókòó ní round table, bí ó ti rí rè, bí ó ti rí rè.
Bí a bá ń yọ owó ti local government fún wọn, owó ti state government náà bí ó ti rí wọ́n yẹ kán ti jọ sọ kán pa kán kún kán jọ dé. Nígbà táwọn kan ti gbé ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́ yẹn, ló yẹ kí ọ̀rọ̀ yẹn ó ti wà láàrin ààrẹ àtàwọn gómìnà. Kì í ṣègbà tí wọ́n wá dájọ́ tán táwọn gómìnà kan sọ pé báyìí, ààrẹ náà sọ báyìí, àwọn ìjọba ìbílẹ̀ náà sọ báyìí, ẹ ti yẹ yín sí. Ṣùgbọ́n yẹ kí ìjọba àpapọ̀ àtìjọba ìpínlẹ̀ kí wọ́n jọ jókòó. Ọ̀nà tá a fẹ́ gbà kí ni ìjọba ìpínlẹ̀ náà ń jà fún ni pé bí owó ṣe máa rògùn sápò wọn tí wọ́n fi máa rí nǹkan ṣe fáráàlú. Ìjọba ìbílẹ̀ náà ní owó ti mọ̀ dọ́dọ̀ àwọn táwọn fi kàn ṣá gbogbo ẹ̀ pátápátá lórí aráàlú ni. Kíjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ kánjọ jókòó, kánjọ jọ láàrin wọn. Bí bẹ́ẹ̀ kọ́, bó lọ síjọba ìbílẹ̀ náà, bí ṣe bí lábẹ́ ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ máa wà tí wọ́n jọ mọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run dá ìlà ìfẹ́ gangan abẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà sí wa. So àjọsọpọ̀, àsọyé, àsọtọ́ gbọ́dọ̀ wà láàrin ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, so that owó tó fẹ́ kó fún àwọn ìjọba ìbílẹ̀ náà kò ní jẹ́ pé wọ́n gba tú. Wọ́n gbọ́dọ̀ jọ ní ọ̀rọ̀ tó jọ yíra o.
Ó dà, ẹ jẹ́ á lọ sọ́jọ́ Ẹtì, àyìn ò ti ṣe àná, ọjọ́ 3 nù oṣù kínní ọdún 2025. Ọ̀rọ̀ kan tó rùn lẹ̀ láàrin àjọ elépo rọ̀bì ilẹ̀ yìí NNPC àti ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Ṣáájú ó ní ààrẹ tẹ́lẹ̀ náà ti ní a ṣé ẹ rí gbogbo tí ń jẹ́ ẹ̀bùn ìfọpo lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kàn ń tanra yín ni pé kò lè ṣiṣẹ́ pa. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀ Nàìjíríà ló sọ, wọ́n sì láwọn náà ní ẹ̀rí gbàǹjẹ́ tán fi sọ lásìkò ọ̀hún. Ṣùgbọ́n gbà tí ó di pé ẹ̀bùn ìfọpo ti Port Harcourt ó kọ́kọ́ ṣiṣẹ́, nígbà tí ẹ̀bùn ìfọpo eléyìí tó wà ń lò Wọ̀rí náà wá ṣiṣẹ́, àjọ NNPCL náà wá pé ààrẹ àná tọ̀ níta ní ò lè ṣiṣẹ́ ńjọ́ kìnìún àná o, pé kí ààrẹ àná wá lọ sí àbẹ̀wò sí lẹ́yọ kọ̀ọ̀kan. Èyàn ọ̀rọ̀ ọ̀hún ó dàbí ìgbà tó bí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú. Nǹkan méjì mo fẹ́ ká wò ń bẹ́ẹ̀ lórí ìgbésẹ̀ yìí, eléyìí tí ó mú kí ẹ̀bù fọpo tí ò ṣiṣẹ́ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn, tó jẹ́ pé méjì ló ṣiṣẹ́ láàrin ọdún kan. Àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà kan wò pé ó dàbí ìgbà tí àwọn nǹkan kan wà tá à ń fi ọwọ́ dí gàgà òótọ́ ọ̀rọ̀ lójú lórí ọ̀rọ̀ ẹ̀bù fọpo orílẹ̀-èdè Nàìjíríà tí ò ṣiṣẹ́ látijọ́ yìí, tó wá jẹ́ wípé ti Wọrí tá àti ẹ̀fọkànsí gan, àjọ NNPC lóṣù tó kọjá wọn ní ètò ìṣiṣẹ́ pé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká mọ̀ mú fi epo báyìí, ká mọ̀ bú fi ṣe ṣeré dáadáa ni.
Ká mọ̀ bú ẹ̀.
Ká mọ̀ bú ẹ̀. Èyí àkọ́kọ́ náà pé ṣé ò ṣe pé bóyá àwọn kan wà nídìí ọ̀rọ̀ bí ẹ̀bùfọ́pọ̀ igan ò ṣe ṣiṣẹ́ láti jọ ìtí wọ́n á mú kọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká mọ̀ jìyà lórí èyí. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀rọ̀ àgbà ní ọ̀rọ̀ tí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà sọ, tó sọ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pọ́n náà mọ̀ tí kò ní fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ nípa ẹ̀bùn ìfọ̀pọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó mú yes, tó sì jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ́yìn ó padà ṣiṣẹ́. Ọ̀rọ̀ tí ààrẹ tẹ́lẹ̀ sọ lórílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ òṣèlú látò sọ pé bàbá sọ ni.
Ẹ ṣe àtọkùn. Ó ṣe mí láàánú pé bàbá lè sọ jáde wípé ẹ̀bùn fọpo kan ò ní ṣiṣẹ́, torí pé bàtà wọn wà ń bẹ́ẹ̀ kò ṣiṣẹ́. Ṣe bí nǹkan tọ́lọ́run ṣe gan fúnra rẹ̀, táwọn èèyàn bá ṣàìsàn, tá a bá lóògùn sí ẹ mọ̀ ń ṣiṣẹ́. Kó wá sí ní táwa fúnra wa ṣe lẹ́wà ní kò ní ṣiṣẹ́ láíláí. Ní tó mo tí ò fi iṣẹ́ yẹn, ẹ yọ kúò, ẹ fi mí sí. Nígbà tẹ́mi bóyá gbà tí adúlọ́, bóyá gbà tí wọ́n fi iṣẹ́, bóyá gbà tí wọ́n school, àmọ́ ń gbọ́ TAM, turn around maintenance. Ṣé wọ́n gbà ní kí náà fi owó yẹn maintain? Nítorí bá orílẹ̀-èdè jẹ́ nìyẹn, tí a bá ti ní ta gbé nǹkan sílẹ̀ báyìí tó ti ra yin jẹ yin jẹ, ibi tí yin jẹ yẹn ká tó ṣe kó tó di pé yóò jábọ́. Yin jẹ yẹn àmọ́ òtítí yóò fi jábọ́. Nǹkan tí bàbá wò nìyẹn.
Bàbá náà ó ti wò pé nígbà tó wà ń bẹ àwọn gbìyànjú, torí tí àgbàlagbà rí lórí ìjókòó wa, bọ́mọdé bá nàgà tó gorí.
Ọ̀nà ọgbọ́n wo ni wọ́n dá sí tó fi ṣiṣẹ́?
Àwọn ti mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́.
Láti tí mo sọ gan nìyẹn, àwọn tó wà ń di òrò tí ó jẹ́ kíní òṣìṣẹ́ tẹ́lẹ̀, kíní bàbá dé bàbá òfin sọ pé bàbá ń gbìyànjú gbà bàbá wà bẹ́ẹ̀ náà. Mọ̀lọ́jà kan tó lọ pa àwọn sójà wa nílùú kan tá a mọ̀ dárúkọ wọn, wọn lọ bàbá bá wọn jà. Àwọn kan sọ pé ká ní bàbá wa lórí òye ní gbogbo tó ń ṣe ní Boko Haram, bàbá ó ti fa bẹ́yẹ. Kí ló ti bàbá ò wojú pé ẹyẹ tí ó da ẹbí tí ọ̀rọ̀ epo ti wà yìí, bá a ti ń jalè tá à ń sọ sí níbẹ̀, tá à ń tá à ń sẹ́gun bẹ́ẹ̀, kí ló tá a kó gun lọ sí ilé epo refineries wa, kán declare state of emergency lórí epo, kí wọ́n lọ bẹ̀, kí wọ́n tó bá bẹ̀. Kí ló wọ́n ìbá àlà tó pọ̀ ilé epo yẹn, ìbá àlà tó pọ̀. Ẹ ṣe àgbẹ̀ òní iṣẹ́ láéláé nǹkan ṣe tó ṣiṣẹ́ ìsìn wọ́n rí ṣiṣẹ́ ẹ̀ bọ́n àdúrà tí wọ́n kọ́ fún àwọn tó wà ń bẹ̀.
Tán ṣe tó ṣiṣẹ́ ká mọ̀ sí ní òró ṣùkùṣùkù dá wáyéwáyé kí bàbá ti ní kí òní ṣiṣẹ́ àṣẹ ó ti ṣiṣẹ́, kẹ́ ẹ̀ fún pé nǹkan wà mẹ́rin tó tọ́jú ò dáa, kẹ́ ẹ lọ service ẹ̀, tàbí ẹyọ kan láti bóyá Kaduna ti yọ tẹ́ bá fi sí Warri, tàbí láti Port Harcourt lẹ́ bá fi síbi kan, ó ti yé sìn ká lọ ntó bá bẹ̀rẹ̀ kẹ́ lọ ṣe kọ́ bá jẹ́ pé epo ṣiṣẹ́ lójú mẹ́ta mẹ́rin yóò torí àwọn tí pé ńgbà kan December bóyá last year àbí nǹkan or even before that náà ni epo bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ní Port Harcourt tó bẹ̀rẹ̀ ṣiṣẹ́, kò bẹ̀rẹ̀ ṣẹ́ ẹgẹ́ ti December 2023 ló máa bẹ̀rẹ̀ iṣẹ́, kò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, ó tó bí ẹ̀mẹ́ta.
Yẹ́ tẹ́lẹ̀ kí o tẹ́lẹ̀ iṣẹ́ náà tàbí wá rí tó ṣe tó ti ṣiṣẹ́, ká má ṣe ní òru sùkùsùkù dá wáíwáí ní tó ṣe tí wọ́n tó bàjẹ́ mẹ́ta fi tó ṣe yẹn, ká lọ ṣe kó dáa, gbogbo ẹ̀ máa ṣiṣẹ́ torí kò sẹ́ ẹ bá ń ka àwọn ipa kan àti ìbò kan gbà kan ó ṣe ní láti fún orílẹ̀-èdè.
ní oṣù
Ó ní àwọn tó wà ní ẹnìkan sọ, ó ní Kaduna ló mọ̀ pa Kaduna dáadáa, ó sọ the number of staff tó wà ń bẹ̀ tó lè gbowó sùn nígbà tí à import epo láti ìlú òkèèrè wá sí Nàìjíríà, refineries wa tó ṣiṣẹ́, àwọn kan dẹ̀ wà ń bẹ̀, Wọ́n dẹ̀ ń gbowó.
Wọ́n sì ń gbowó. Owó gidi ni ó sì jẹ́.
Wọ́n gbowó oṣù. À ń pè kí ni yẹn turn around maintenance, wọ́n ń gba every year. Ilé epo òṣìṣẹ́ for the past 5, 6, 7 years, a dẹ̀ ń gbowó wà tó ṣe alá maintain every year, à ń sì ń gbowó oṣù bí wọ́n ti ń gba salary lọ́wọ́ gba every other thing gbà náà. Ṣùgbọ́n mi ò ní kí ẹ má gbowó tó bá ṣe, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bó ti yẹ ká ṣe kí ìgbà wa ò lè ṣe kí ni kò lè bòdòdó.
Tọ́ orí ètò Ojú Abẹ, òun náà ni a wà nírọ̀lẹ́ ti tòní. Àlejò wa náà ni Ọ̀túnba Ṣìyànbọ́lá Adéníyì, tí à ń wo àwọn gbàǹkangbì ìròyìn tó ṣẹlulẹ̀ láàrin ọ̀sẹ̀ tá a wà yìí, àti bọ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun nù. Ọ̀sẹ̀ tá a wà yìí, onírúurú àwọn ọ̀rọ̀ títí ń jáde láwọn ibi tá a kọbi ara sí àti ibi tá a kọbi ara sí tẹ́lẹ̀, ó tún fẹjú kẹ̀kẹ́ lọ́sẹ̀ tá a wà yìí nípínlẹ̀ Ọ̀ṣun, torí pé àgbékalẹ̀ ètò àdúrà kan tíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbé kalẹ̀ láti fi ṣíde ọdún 2024, àwọn àgbààgbà lú àwọn péjú pésẹ̀ síbẹ̀. Lára àwọn náà láti rí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, gómìnà àná, àbí ká ní gómìnà bíi ìjẹrin, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Gómìnà máa jẹ́ kó jẹ́jẹ́ ta gómìnà.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí, Ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá, àtàwọn èèkàn wọ́n pọ̀ tí wọ́n péjú jọ níbi ìpàdé ọ̀hún.
Oyinlọ́lá.
Wá dàbí ìgbà tó jẹ́ pé wọ́n tún fi ọ̀rọ̀ tá à ń gbọ́ létí etí múlẹ̀ pé gómìnà tí ń bẹ lóde lásìkò yìí nípínlẹ̀ Ọ̀ṣun, gómìnà tẹ́lẹ̀ rí tiẹ̀ kó oògùn tá a bá ń lò tí ń jẹ fún ní àìdáró oògùn bẹ́ẹ̀ ni wípé gómìnà Adémọ́lá Adélékè yóò ṣe ẹ̀kejì sí nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ á wo ìṣọwọ́ṣe gómìnà Adémọ́lá Adélékè láàrin ọdún 2. Ẹ̀yin gẹ́gẹ́ bí olóṣèlú tẹ́ ẹ wà láwùjọ ìpínlẹ̀ Ọ̀ṣun, tẹ́ ẹ mọ̀ bí nǹkan ti ń lọ láàrin ọdún 2, ṣé a lè sọ wípé ohun tó ti ṣẹlẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ó lè ti jẹ́ àfọwọ́sọ̀yà pé gómìnà eléyìí o, ẹ jẹ́ ó máa ṣe lọ ayé ọdún tó wá tá a wáyé?
Ẹ ṣe àtọkùn. Àrùn ojú ó yàtọ̀ sárùn inú. Gómìnà Adeleke, ọmọ Ẹdẹ tá a rán sí ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀, ìgbà tó lọ ju ìtọ́kùn ní aṣíwájú ìlú Ẹdẹ, mo ní aṣíwájú Ẹdẹ, aṣíwájú Ọ̀ṣun náà gẹ́gẹ́ wọ́n jẹ tàbá fata Áfíríkà gan, because ẹ wo àwọn iṣẹ́ wọn láàrin ọdún 2 títí pa à ń sọ fún mi, mo mọ̀ ní ẹ wo títì, ẹ lọ wo àwọn ilé ìwòsàn wa, gbogbo ẹ̀ pátápátá wọ́n ti ń tún lé kọ́ náà ń kún náà kókùn sí ẹ yóò ká kọ́lé kó ṣe yoyoyo kọ́mẹ́ntà fẹ́ lónú ẹ̀ ó wà ń bẹ̀. Àwọn ṣe títì kápẹ́ àti títì o kò ṣeé rìn yìí dẹ̀ wá sí Òṣogbo nìkan, bó ti ń káàkiri káàkiri yẹn, bó ti lọ síbi ètò ẹ̀kọ́, lọ síbi ètò ìlera, títì, gbogbo nǹkan lẹ́kẹ́ láàrin ọdún 2, nǹkan tí àwọn kan ṣe ní ọdún 8. Gómìnà kan sọ ó forúkọ bò wọ́n láṣìírí, wọ́n ní nǹkan tí àwọn ń ṣe lọ lọ́dún 6 l'Adeleke ti ṣe lọ́dún 2. Ẹ mọ̀ sọ lẹ́ẹ̀kan, mo ní sísọ kò dàbí ṣíṣe. Adeleke ti gbìyànjú láàrin ọdún 2 lọ ṣe nǹkan tàbí tá à ń rí àfẹn tó bá fọ́jú ní olóńdó garage, òǹdé kẹfíà, òǹdé ring road, òun ò rí nǹkan kan bẹ́ẹ̀ bá lálẹ́ ẹsẹ̀ kò ní kẹ́ tẹ́lẹ̀ lamp yín iná rokoṣo ní kẹ́nìkan wá lóun ò rí pé wọ́n ṣe nǹkan kan wá ojú ń tàn ti fọ́. Ẹ má bínú o, ṣùgbọ́n fẹ́ kẹjá mọ̀ yìí pé ẹni tó ṣe lé lọ́dún 2, ọdún 2 mìíràn tó ń mú yìí pàtí bá fi sọ ọdún 2 lè parí kọ́lọ́jà wọn síra láyọ̀, ọdún 4 ẹ̀kẹ́ ìtọ́ bá wọlé, ẹ̀rí pé Ọ̀ṣun ó ti di lóyìnbó ni. Gbogbo òlù pátápátá ni wọ́n dẹ̀ tọ́ ìkòsí pẹ̀lú kan ẹ lọ sífẹ̀. Mo wá gbàtí mo lágèrè ilé Ifẹ̀, mo wà surprised torí mo ṣiṣẹ́ níbẹ̀ àdúgbò yẹn dáadáa. Mo wà surprised pé àwọn títì kan wà tí wọ́n ní lọ́nà ìlà síbi kan pé mo tọdún 10 bí kan tètè ti débẹ̀ kan yìí, gbọ́dọ̀ Adeleke ti ṣe, wọ́n ti ṣe. So kí wọ́n ló dé nǹkan tá a rí tó dáa tá a ní kó kẹrù àfẹ́ mọ́, àbí a rí nǹkan tó dáa àwa la àfẹ́ mọ́, ṣé nǹkan tí ọ̀nà wa fẹ́ ni? Ẹ jẹ́ àyẹ̀wò náà.
Ẹ ṣeun, ẹ jẹ́ àmọ́ sẹ́nu dédé síbí ànírọ̀lẹ́ tòní lórí àkọ́tún ètò Ojú Abẹ. Ọ̀túnba Ṣìyàbọ́lá Adéníyè láti ìjọba àbílẹ̀ Ọlọ́ọ̀dá nípínlẹ̀ Ọ̀ṣun bíyì, àwọn ní àlejò wa tí àti nágbára nágboro lórí ọ̀rọ̀ ọdún 2024 àti 2025, ibi àkàrà pọ̀nkan wa lè jẹ́kọ́ dénú. Ẹ má bínú tọ̀, a tún pàdé ẹ lórí àkọ́tún ètò yìí míì. Ẹ jẹ́ máa fi àsìkò yìí ká máa fi àkẹ́dùn pẹ̀lú gbogbo ìdílé ọ̀kan lára àwọn olólùfẹ́ ìkànnì yìí tí wọ́n tó jẹ́ olólùfẹ́ ètò yìí, bàbá Anigilajé, tí wọ́n jẹ́ Ọlọ́run pè ní ẹnu lọ́lọ́ yìí.
Bàbá Shitu Moshood Abiodun.
Kí Elédùà kó tu àwọn mọ̀lẹ́bí wọn nínú. Ọjọ́ 8 látún pàdé lórí àkọ́tún ètò. Abíọ́dún Ọlálérè lólóòtú àgbà fẹ́tò yìí, Abíọ́dún Babádíyà ló kọ tèmi. Mú kìyìn ẹ kú kalẹ̀, àsìkò pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀.
I thank you, well, well, I thank you.
Dis na di season's greetings wey we carry come your domot from the management and the entire staff of Osun State Broadcasting Corporation, OSBC. As we dey throway salute dey give all our ogbonge media agencies, advertisers, religious bodies, ministries, departments and agencies for how una take stand by us for the year 2024 and how una go still continue to dey follow us dey do business for the new year 2025. We dey holla dey say thank you to PhD Limited, MTN, Glo Unlimited, Wave Maker Media Limited, Algorithm Media, Scout Media, Vision, Acuity Media, Media Reach OMD, First Media Red Star, 23 Media, All Seasons Zenith, High Concept, Media Zeal, Aldem Communication, DCO Concept, Post Marketing Services Limited, International Breweries PLC, Media Perspective Limited, Exemplary Media, Adron Homes and Properties, Intensity Media, Media More, Nigeria Breweries PLC, Nigeria Bottling Company, Media Fuels, Karat ICP Limited, Cadbury Nigeria PLC, PZ Wilma, Mamador Oil Company, Aldrich, Angie's Communications and Events, Industrial Development Communication Limited. We dey wish una Merry Christmas and prosperous New Year 2025. Una do.
I thank you.
Go like this thing.
Ṣé kìí ṣe sweet angel?
Kí ló fa nonsense? You say you like me, ṣé you dey whine me? See picture wey dey for my DP. My boyfriend no go like this thing. No, no, Sandari. Small thing you catch it feeling. Baby, rapper, body. Love no need the agidi. Ijaya, olaya, because of desire. See me see wahala. He asking my lover, borrow, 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 borrow me your baby, oh. Borrow, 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 borrow me your baby, oh. Borrow, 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 borrow me your baby, oh. Borrow, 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 borrow me your baby, oh. Killing me, killing me softly. I give you warning, why you to call me? You say you want me, but for really funny. You get the money, and my baby self get the money. No, no, Sandari. Small thing you cash you feel it. Baby, rapper, body. Love no need the agidi. Ijaya, olaya, because of desire. See me see wahala. He asking my lover, borrow, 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 borrow me your baby, oh. Borrow, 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 borrow me your baby, oh. Borrow, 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 borrow me your baby, oh.
Hello. Kò gbé náà, it's not picking the line. Why is he not picking my line? Hello, hello, bọ̀dá Adé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú náà, mo lè ṣàlàyé. Ó wà Proper, please, brother, no talk am, don't bother. No, it's not that I want chop. I'm just feeling peckish, just a little fetish. I no disrespect, please. I go use my senses. I swear, we go run am well on the low. Me sef I know. No, no be wetin person dey talk for megaphone. That's right. No be fight, I just want borrow your back. One time. Just a night, if we can reopen that chapter. I no come be kappa. I no adajasa. I don't like to tamper. I no need to oh, lift up. You know see the chemistry. She's my first love. Mo dem is terrible.
Borrow, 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 borrow me your baby. Borrow, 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 borrow me your baby. Borrow, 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 borrow me your baby. Oh. Borrow, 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 borrow me your baby.
Ìwọ, okay now.
Borrow, borrow, borrow me your baby.
Don't worry. All of you are participating. Don't worry, I'm gonna show you.
E be like you don dey talk too much. Small talk, you don dey talk too talk. Oh boy, you don dey do too much. Small talk, you don dey do good talk. Fam. Person wey dey find the pity. Omo, no dey give me itty bitty. Just call me. You want know 30 BG, you go know 30 BG when you see 30 BG. You wey dey find the pity. Tell Odogwu say we like to party. Just call me. You want know 30 BG, you go know 30 BG when you see 30 BG. Make una tell am to call me. Why dem come dey para, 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 para for me? Why everybody come dey para, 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 para for me? Why dem come dey para, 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 para for me? Now I 30 BG, we go para, para, para. Dem go para for you. Before the matter get serious, before the whole matter get dangerous, you need to make sure you don't say too much, 'cause if you say too much, I fit to run up on you. You see say I get fans wey dey para come. You see say my own cheap pass you walk on. My nigga, I said trends, no street star. I get men, I know they got a boy. I dey live my life. Man dey turn am to shoot on sight. Who be say na me dey give them life? Dem go tell me who dey give them mind, give them mind, live my life. Man dey turn am to shoot on sight. Who be say na me dey give them life? Dem go tell me who dey give them mind, give them mind. Make una tell am to call me. Why dem come dey para, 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 para for me? Why everybody come dey para, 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 para for me? Para, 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 para for me.
Make you take your time, oh. You want to deceive me.
Take you love. I don't mean to be rude, yeah, baby. But I want to on your face. Yeah, spend all my money, oh, fight for you like Jet Li, oh. Baby, no be true. All the things they talk about me no be true. Dem be saying all these things to get to you. Hey, I see no be true, no be true. I say no be true. All the things they talk about me no be true. Dem be saying all these things to get to you. Yeah, I see no be true, no be true. Oh. Ever since I met you, I've been lost and found. Baby boo, I got you, know the same amount. And if they ask me, I will tell them, say, na you, na you, no other baby. But no, baby, shake, oh, shake you, shake you. Break, oh, break, oh, break, baby, give me your heart, I no go tamper with it. And if I do, no water carry me go. Yeah, but I want to on your face. Yeah, spend all my money, oh, fight for you like Jet Li, oh. Baby, no be true. All the things they talk about me no be true. Dem be saying all these things to get to you. Hey, I see no be true, no be true. I say no be true. All the things they talk about me no be true. Dem be saying all these things to get to you. Hey, I see no be true, no be true. Baby, man has come, I know. Still looking for sure. Girl, I still succumb. Nothing compared to you, love. Baby, if you let me, baby, if you let me, I can be your superman. Yeah, baby, but I want to on your face. Yeah, spend all my money, oh, fight for you like Jet Li, oh. Baby, no be true. Yeah, baby, no be true. But nothing compared to you, love. Baby, if you let me, baby, if you let me, I can be your superman.
Baby, no hide,
This song is dedicated to Fela Anikulapo Kuti, musical Taliban, number one. Obodo Robodo. Ọpọlọ eye, you no be open eye. And if you are new in the game, make you go pay your tithes. Ṣèbẹ́nu tajà máa fi ń bá ọmọ rẹ̀ ṣeré, ó sì máa ṣàlẹ́gbà. Ẹ̀sìn tó ṣíwájú ṣe bóun náà la fi ń jọba. Ó ṣe you dey dey there dey hate me when I am making my money. From Moscow to Malaysia, from Malaysia to Miami, kò káyé. Ẹ má lọ fọṣẹ yí mi o. If I like, I spend my money anyway I like it o. No come near me, Mr. Talku Talku. And if you don't see me, you go chop knuckle. Double one down for everybody. I be owner of them body. Double one down for everybody. Abeg no stop am o, I dey jog o. I be owner of them body. But say you dey dey there dey hate me when I dey hustle for my money. From Moscow to Malaysia, from Malaysia to Miami, kò máa yé. Ẹyẹ máa fọṣẹ yí mi o. If I like, I spend my money anyway I like it o. No come near me, Mr. Talku Talku. And if you don't see me, you go chop knuckle. Many many things happen for Ojuelegba. And if you do anyhow, they love my ẹlẹ́gbà. Abi you find yourself o inside Surulere. I no go, no go shit am. Ayé bá tẹ̀ mọ́, ó máa sáré lélẹ̀. Wà á sáré káwàkáwà. From Ikeja to Bariga, from Bariga to Bagada, from Bagada to Mowe. Mo ṣe ń jayé mi kò káyé. Orí mo mi. Double one down for them body. Double one down for them body. I be owner of them body. Double one down for them body. No wahala you dey find o. I be owner of them body. Okay, you dey dey there dey hate me when I dey gbadun my money. From Moscow to Malaysia, from Malaysia to Miami, kò dẹ̀ kàn ayé. Ẹ má lọ kó bá mi o. If I like, I spend my money anyway I like it o. No come near me, Mr. Talku Talku. And if you don't see me, you go chop knuckle. Ọpọlọ eye, you no be open eye. And if you are new in the game, make you go pay your tithes. Ṣe lẹ́nu tajà máa fi ń bá bọ̀ rẹ̀ ṣeré, ó sì máa ṣàlẹ́gbà. All eyes open. Ẹ̀sìn tó ṣíwájú ṣe bóun náà la fi ń jọba. Ó ṣe you dey dey there dey hate me when I am making my money. From Moscow to Malaysia, from Malaysia to Miami, kò máa yẹ. Ẹ má lọ fọṣẹ yí mi o. If I like, I spend my money anyway I like it o. No come near me, Mr. Talku Talku. And if you don't see me, you go chop knuckle. Alára lójú alára, òróró lójú olóró, rárá rárá, òróró ròró.
Ẹ jẹ́ ká dúpẹ́ fẹ́nìyàn kan lọ́lọ́run wa. Kálẹ̀ nìyàn ni ènìyàn lè ní kó lè má lọ. Àdúrà ló gbà, ayé fẹ́ pàpà jàrá mi jà. Kí má wọ jẹ́sí, kí má wọ búùtù, ẹ̀ láti mi ò jẹ́ mi. Mo rò pọ́tán fọmọ ológo, bàbá mi lókè wá. Àdúrà ló gbà, agbára kọ́. Bàbá mi lókè wá. Ibi lókè lókè tí fọṣọ kò sẹ́yẹ tó mọ̀ bẹ́ẹ̀ o. Bàbá mi lókè wá. Ọ̀sán gbógun, ọ̀tá gbógun. Bàbá mi lókè wá. Orí wa gbèjà fún mi jà o. Gbèjà. Orí mi jà fún mi. Gbèjà. Ìṣẹ̀dá mi gbèjà mi jà. Gbèjà. Dákun wá jà fún mi. Gbèjà.
Èmi lẹ́ni táyé ti rò ó kò lè dá kan ṣe, ṣùgbọ́n mo rí àánú ẹ̀gbà Olúwa ọ̀run ló bá mi ṣe o. Wọ́n sáré sáré sáré, Olúwa jù wọ́n lọ. Wọ́n gbèrò pé kó bàjẹ́ ní orí mi ò bá bọ́dọ̀.
Mo rò pé tán fọmọ ológo. Bàbá mi lókè wá. Àdúrà ló gbà, agbára kọ́. Bàbá mi lókè wá. Ibi lókè lókè tí fọṣọ kò sẹ́yẹ tó mọ̀ bẹ́ẹ̀ o. Bàbá mi lókè wá. Ọ̀sán gbógun, ọ̀tá gbógun. Bàbá mi lókè wá. Orí wa gbèjà fún mi jà o. Gbèjà. Orí mi jà fún mi. Gbèjà. Ìṣẹ̀dá mi gbèjà mi jà. Gbèjà. Dákun wá jà fún mi. Gbèjà. Bàbá mi ti ṣe, bàbá mi ti ṣe, bàbá ti ṣe. Ohun táyé rò pé kò ṣeé ṣe, abániṣe ti bá mi ṣe. Ohun tí mo wá lọ Sókótó, bẹ́ẹ̀ lápò ṣòkòtò mi. Ọmọ tẹ́ni kò lè pàgọ́ kọ́lé alárinrin. Àdúrà ló gbà, ayé bàbá gbàrà mi jà. Kí má wọ jẹ́sí, kí má wọ búùtù, ẹ̀ láti mi ò jẹ́ mi. Wọ́n fẹ́ mọ̀ ní abájọ mi. Mọ̀ ní abájọ mi. Wọ́n fẹ́ mọ̀ lé bàbá alájọ mi. Bàbá alájọ mi. Ọ̀tá fẹ́ mọ̀ kí lẹ́yìn ọgbà mi. Wọ́n fẹ́ mọ̀ iye tó wà nípa mọ́ mi o. Bàbá mi lókè pa mí mọ́. Òkú tán fọmọ ológo.
Live. Live. You are live. You are live. On Osun Radio. Osun Radio. Osun Radio.
Community radio at its best.
104.5 FM.
From the nooks and crannies of this nation. OSBC brings you the news. News across the country.
Good evening. The news across the country. I am Temitope Olayiwola. Federal government to support farmers with over 132 billion naira. Osun governor implores officers of NPF to remain law-abiding. OSBC Entertainment News delves into Joke Silva's life in the Nollywood industry. Man steals goat for daughter's naming ceremony in Ogun. The federal government has allocated 132 billion naira to support farmers and farming activities this year. The allocation disclosed in the 2025 Appropriation Bill forms part of a broader plan under the National Agricultural Development Fund aimed at tackling poverty, low productivity, and limited access to resources, which have long hindered agricultural growth in the country. The National Agricultural Development Fund, NADF, established to drive agricultural development, serves as a critical vehicle for financial support and policy implementation. Former President Muhammadu Buhari signed the act establishing the fund in October 2022. The National Agricultural Development Fund Act outlines nine functions, all designed to provide essential financial support to facilitate rapid and sustainable growth across various sectors of agriculture, benefiting citizens nationwide. One key provision of the Act, detailed in Section 8, Part 2, focuses on supporting agricultural development in all aspects, including crop production, livestock, fisheries, poultry, and agroforestry, while prioritizing food security. Osun State Governor Senator Ademola Adeleke has urged officers of the Nigerian Police Force to remain law-abiding and uphold the highest standards of professionalism in the execution of their duties. The governor made a call while decorating five newly promoted officers of the Nigeria Police Force serving at the Osun State Government House in Osogbo, the state capital. Governor's Office correspondent Oluwatobiloba Odunuga has the details.
Public recognition of service and dedication to duty, Osun State Governor Senator Ademola Adeleke decorated five newly promoted officers of the Nigerian Police Force serving at the Osun State Government House. The ceremony, held at the banquet hall of the Osun State Government House in Osogbo, the state capital, was described as a testament to the state's commitment to security and professionalism in policing. The officers honored during the event included Mr. Kazim Adefisoye, who was promoted to the rank of Chief Superintendent of Police, CSP, Mr. Kehinde Yunusa, promoted to the Superintendent of Police, SP, and Mrs. Gbemisola Adeyemi, Mr. Mumini Waheed, and Mr. Muyiwa Awogbade, all elevated to the rank of Deputy Superintendent of Police, DSP. In his remarks, shortly after decorating the gallant officers, Governor Adeleke congratulated the officers on their well-deserved promotions, attributing their success to the hard work, discipline, and commitment to ideals of the Nigerian Police Force. The governor, who noted that the newly promoted officers had proven themselves as officers of integrity and professionalism, urged them to see the promotion as a call to higher responsibility and service to the people. The governor further highlighted the importance of the ceremony in motivating officers to deliver on their mandate of maintaining peace and order in the state.
It's good to be polite in everything that you do. You have to be professional. So first thing, your appearance. Second is for you to be polite. You still achieve the same result. But you have worked so hard, and of course, this is the reward that you're I know you're not going to stop here. By the special grace of God, you will be Deputy Commissioner of Police. Commissioner of Police.
In a special note of appreciation, Governor Adeleke lauded CSP Kazeem Adefisoye, SP Kehinde Yunusa, DSP Gbemisola Adeyemi, DSP Mumini Waheed, and DSP Muyiwa Awogbade for their exemplary leadership and unwavering commitment to duty at all times, saying their promotion is not just a recognition of their effort but as an inspiration to others in the force. Furthermore, Governor Adeleke commended the proactive actions of the Nigerian police and other security agencies in combating crime in the state, praising their efforts and called for enhanced interstate intelligence sharing to improve policing. Speaking on behalf of the decorated officers, CSP Kazim Adefuye expressed gratitude for the support and encouragement they have received and pledged to uphold the principles of justice and fairness in their roles.
Excellency Senator Dr. Ademola Adeleke, for your immense love and support towards us. On behalf of the promoters once again, I say thank you.
Present at the gathering were the Deputy Commissioner of Police, Osun State Police Command, Mr. Bola Adebisi, Commissioner for Commerce and Industry, Reverend Bumi Jenyo, Special Advisor on Security, Mr. Samuel Ojo, Oludo of Ido Osun, Oba Jokotola Olayinka, among others. It has been Oluwa Tobiloba Odunuga reporting.
Osun State Governor Senator Ademola Adeleke has issued stern warning to youth groups behind recent attacks on the Ajeniju of Hallelujah, Oba Jelil Olaiya, and the burning of his palace, directing security agencies to fish out those behind the dastardly acts. The governor, who frowned at resorting to self-help by some elements within the Ido Osun community, said he has directed the Commissioner of Police to secure the troubled areas and arrest the ringleaders of the violent actions. According to the governor, resorting to violence to resolve communal disputes is unacceptable, and those found wanting will face the full wrath of the law. Aside law enforcement, the governor also directed the Commissioner for Local Government and Chieftaincy Affairs, Mr. Doshu Babatunde, to commence immediate peace building and conflict de-escalation in collaboration with the security agencies. According to the governor, any community with grievances is free to approach relevant government agency to table search for conflict resolution, as violence under whatever guise won't be tolerated. Osun State Governor Senator Ademola Adeleke has presented a staff of office and instrument of appointment to Oba Johnson Adekanmi Abikoye, the Asaoni of Ora Igbomina in Ifedayo Local Government Area of Osun State. Speaking during the presentation, Senator Ademola Adeleke affirmed that the monarch's appointment went through due process. He appealed to residents of the local council to shun acts of violence and continue to sustain the existing peace. The governor, who was represented at the occasion by the Commissioner for Local Government and Chieftaincy Affairs, Mr. Doshu Babatunde, enjoined the people of the local council to cooperate with their new monarch for the progress, unity, and peace of the land. In his remark, Oba Johnson Adekanmi Abikoye appreciated Governor Ademola Adeleke and the State Executive Council for the approval. Speaker, Osun State House of Assembly, Right Honorable Adewale Egbedun, says the Assembly members have performed excellently well in their oversight function from the commencement of the 8th Assembly. Right Honorable Egbedun made this known while speaking on the Public Enlightenment Program Stewardship initiated by the Ministry of Information and Public Enlightenment. Staff reporter Adeni Ikende monitored the stewardship program, the third of its kind. His report.
Osun State House of Assembly, Right Honorable Adewale Egbedun, on the stewardship program attested to the fact that there is an harmonious relationship between executive and legislative arms of the government in Osun State. The speaker noted that the cordial relationship between the executive and legislative arm of government has brought about unprecedented physical development in the state. Right Honorable Egbedun commended Governor Ademola Adeleke for according priority attention to the welfare and well-being of the legislators in the state.
We are lucky to have a very vibrant and brilliant chairman, House Committee on Appropriation, Honorable from Ife East, Honorable Olumide Fatumishi. We've done that in the past. You can check the records are there. What we did in the 2024 budget.
The records are there, and we are so lucky to have an hardworking and intelligent governor. It makes the job very, very easy for us. And hopefully 2025 will be a great year for the good people of Osun State.
Speaking in the same vein, Commissioner for Commerce and Industries, Reverend Bunmi Jenyo, lauded the initiative of Senator Ademola Adeleke for changing the narrative of the state from civil service to one of the industrialized states of the Federation, while stressing that the recently concluded Industrial Investment Summit, the first of its kind, has made Osun State to compete favorably with other states of the Federation. The commissioner recalled that shortly after the Industrial Summit, 15 investors have shown interest in Osun State, which were later shortlisted to eight by the state government with a view to letting them commence operation in the state.
The result of that Industrial Investment Summit was successful. And people said to me when we started this project, they said, "Is it going to be just talk, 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 talk? That most of the summit has been talk without no action." But I promised the whole world that time that this is going to follow by action. And that is what is happening now. Eight out of the 15 has been selected and they've already been committed, and governors have approved it, and they are starting immediately, establishing their industry in Osun State.
The State Commissioner for Information and Public Enlightenment, Oluomo Kolapo Alimi, disclosed that the state has commenced the implementation of the 75,000 naira minimum wage in Osun State. In his submission, the state NLC chairman, Comrade Christopher Araposhoko, promised on behalf of the state workforce to reciprocate Governor Ademola Adeleke's kind gesture in the scheme of things. This is Adeniyi Kende reporting for OSBC News.
Most acclaimed ministers of God in the country are behind predicament and the economic quagmire being experienced by Nigerians in particular and the nation in general at large. And clergy evangelist Peter Kolajo disclosed this in Oshogbo in an interview with OSBC News. To this end, the man of God implored ministers of the gospel to guide jealously their members' right in order to put at bay some of the woes being experienced by the country, most especially in year 2024. Evangelist Kolajo implored all and sundry, most importantly, ministers of God, to be alive to their responsibilities afresh to enable the country compete favorably with its peers across the globe. He called on the headship across all tiers of government in the country to go back to the drawing board and do the country proud. The clergy maintained that without God on the side of leadership and followership in the country, nothing meaningful can be achieved. He speaks further.
The advice to all the government leaders is that they should listen to the voice of God and do what God wants them to do. Through this, everything will be okay in Nigeria. The fellow, they should rally around the elders to do what God wants them to do. Eh? Through that, they will be successful in anything they lay hand upon. Everything will be okay in Nigeria.
Evangelist Peter Kolajo speaking there. This is the news across the country, coming to you from Osun State Broadcasting Corporation, Voice of the West Nigeria. Now, our mid-news message. Weekend in this part of the world is synonymous to wining and dining. As you make merry today, let moderation be your watchword. Joke Silva has been a trailblazer, paving the way for upcoming artists and inspiring a new generation of actors and actresses and filmmakers through a remarkable career, commitment to mentoring and contributions to African cinema. On our entertainment news segment today, Nathaniel Oyegoke delved into Silva's life, career, and contributions to the film industry, highlighting her achievements and the lessons she has learned along the way.
Nollywood actress Joke Silva has had an illustrious career spanning over 3 decades. Born in Lagos in 1961, Silva has established herself as one of the most successful actresses in the Nigerian film industry. Joke Silva's contributions to African cinema culminate to her efforts to sustain and promote African culture. Through her production company, Silva has produced several films and television shows That showcase African stories, culture, and tradition. Her commitment to preserving African cultural heritage has earned her recognition and respect from audiences and industry professionals alike. By promoting African culture through cinema, Silva has helped to ensure that the stories, traditions, and values of African people continue to be celebrated and shared with the world. As observed by a lecturer in the Department of Theatre Arts at the private university in Osun State, Mr. Victor Odion, Joke Silva is a highly respected and accomplished actress in the Nigerian film industry. Mr. Odion said Silva's talents, dedications, and contributions to the industry have made her a beloved figure in Nigerian entertainment.
She has featured in a lot of movies and she has made Nigeria proud, put Africa on the map with her beautiful performances and her gorgeous smile. One thing that made her stand out again recently, that made her get a lot of applaud, was how she came out for her sick husband, who also is a or was a Nigerian actor, a known veteran Nigerian actor, talking about Olu Jacobs, when he was diagnosed of dementia. And this woman was by him, unlike the popular narrative that you hear because he is no longer active and because she has to face her career, there are some other women that would have put him aside, but she didn't do that. She gave him the best care. She gave him the best love.
In addition to her acting career, Silva is also a director, businesswoman, and philanthropist. According to Mrs. Yetunde Olofintuyi, who is also a lecturer in the Department of Mass Communication, Federal Polytechnic Offa, and Mrs. Moromoke Ogunmola, Joke Silva is a strong supporter of women's emancipation and empowerment, contributing to their education, training, and progress. He said with over 300 Nigerian movies under her belt, she has proven her versatility and talent in various roles.
I can say that Joke's acting is a unique one, yes. Let's diverge a bit from acting role. Let's come to her personal life. She is a disciplinarian and a woman of her words. She is a role model when it comes to marriage and keeping relationships. Her personal life preaches and reflects commitment, dedication, peace, and all that. Above all, Joke is one of Nigerians whose life is worth emulating.
Joke Silva is regarded as one of the most talented and influential actresses in Nigeria, who has paved way for many young actresses and has contributed significantly to the growth and development of the Nigerian industry. She has appeared in over 300 films and she's still waxing strong in the film industry.
Some of her notable films include Phone Swap, The Secret Laughter of Women in 30 Days. Her performances have earned her numerous awards, including the African Movie Academy Award for Best Actress in a Leading Role in 2006 and the Best Actress in a Supporting Role in 2008. She married to veteran actor Olu Jacobs since 1985 and they have two sons together. This is Nathaniel Oyegoke reporting.
A day seminar organized by Al-Mintiki Foundation for couples, prospective couples and teenagers holds tomorrow at Al-Mintiki Comprehensive High School, Al-Mintiki Comprehensive School, Ijetu area, Oshogbo, in the morning. This is contained in a statement by the organizing committee under the chairman Board of Trustees, Sheikh Muhyiddin Hamada Rufai. The statement indicates that the guest lecturer, Professor Musa Muhibi of the Department of